Ah, ijó yẹn dà. Ẹ wá bá mi kí bàbá kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá ń wí fún bàbá kó ṣe é.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ wá bá ń kí bàbá kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá ń sọ fún bàbá kó ṣe é.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Olórí ayé ni ọ́ o.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ẹ bá ń sọ fún bàbá kó ṣe é.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Ó yá sọ wípé ah, this kind God, another one no dey o. Ah, eh, ah, eh.
This kind God, another one no dey.
Ah, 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 eh, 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 eh. This kind God, kò sẹ́lòmíràn láyé mi o.
This kind God, another one no dey.
Ah, eh. This kind God, another one no dey o.
This kind God, another one no dey.
Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára ni.
Alágbára lọ́lọ́run mi.
Alágbára ni.
Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Ó máa sọ ohun tí kò lè ṣe.
Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o.
Jésù mi o.
Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Kò máa sóhun tí kò lè ṣe. Alágbára ni.
Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Ó máa sọ ohun tí kò lè ṣe.
Ó gbé òkúta kúrò lẹ́nu bojì ayé mi. Ọba láránṣẹ́ ẹ̀dá, Ọlọ́run mi ò dá sákì. Orí yìí ó.
Orí ògo, orí ayọ̀, la ó fi gbé bàbá.
Ó gbé òkúta kúrò lẹ́nu bojì ayé mi. Ọba láránṣẹ́ ẹ̀dá, Ọlọ́run mi ò dá sákì.
Orí ògo, orí ayọ̀, la ó fi gbé bàbá.
Ó ní fún dídá tó dá wọn sí, fún iṣẹ́ ìgẹ̀rẹ́ bàbá, fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú ààbò rẹ̀ tó dájú ó ṣe.
Orí ògo, orí ayọ̀, la ó fi gbé Orí ó ti ní ògo ìgbọ́.
Orí ògo, orí ìyìn o. Gidigba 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 gidigba.
Gidigba, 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 gidigba. Ó dúró tì mí ó gidigba.
Amen. Amen. Gbogbo àwa tá a mọ̀ pé bá a ṣe tẹ orí pápá ìsọjí yìí, a ti rí àánú lẹ́sẹ̀kẹsẹ̀ gbà, automatic mercy. Ó ti jẹ́ tèmi, ó ti jẹ́ tiẹ̀. Hallelujah méje la fẹ́ fi yan bá wọn bá. One, two, go. Amen. Bíbélì wí pé ó ní jẹ́ kí ohun gbogbo tó ní ẹ̀mí kó yin Olúwa. Psalm 150 verse 6. Ó ní àwa tá a ní ẹ̀mí tá a wá bá Ọlọ́run pàdé ní àṣálẹ́ yìí, ó ní ká yin Olúwa. Hallelujah méje yẹn pẹ̀kan. One, two, go.
Nípa agbára, ó ní àánú ló ṣe yìí, ó ní agbára òun kọ́, ó ní àánú ni. Gbogbo èèyàn tó mọ̀ pé òun rí àánú gbà, ẹ gbé ohùn ọpẹ́ sókè láṣálẹ́ yìí, ẹ pé orúkọ Jésù. Olúwo ṣe fún àánú ní gbogbo ìgbà, fún àánú rírí jẹ rírí mu, àánú tí ò jẹ́ kó orílẹ̀-èdè lè mọ́ wa. Gbogbo èèyàn, ẹ gbé ohùn ọpẹ́ sókè, àdúrà, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Olúwa ṣeun. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká béèrè fún ìyàsímímọ́ àti ìdáríjì. Ẹ pé orúkọ Jésù, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ pè é lówó òkè. Olúwa dáríjì wá, yà wá sí mímọ́. Ayé wa nílò ìyàsímímọ́. Àwa gbà pé ẹlẹ́ṣẹ̀ ni wá gẹ́gẹ́ bí ènìyàn. Ìwọ lẹni tó mọ́ jùlọ. Olúwa sọ wá di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé jì. Ó yá, àdúrà. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun.
Ọkọ̀ wa lọ. Kèfèrí balẹ̀ wá onígbàgbọ́ àkàlọ́ gbàjọ yìí ọ́ lọ́rùn wá. Kọ́lé jáde nígbẹ̀yìn. Ẹ̀yin lógo, ẹ̀yin mímọ́, ẹ fọpẹ́ fún Bàbá lókè. Dá wa sí ìjọ Séráfù níkẹyìn gbà ọkàn wa là. Ẹ̀yin lógo, ẹ̀yin mímọ́, ẹ fọ́.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì, ẹ kúkú lágbára wa. Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Mo fẹ́ wo bí a lè ṣàmì ní alẹ́ yìí. Ẹ̀mí Olúwa wípé mo fẹ́ ru ẹ̀mí mi sókè fún ìgbédìde àwọn ènìyàn. Mananu sábìlàkà faratizwa. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Bíbélì wípé bí ẹ̀mí èyí tó gbé Jésù dìde kúrò ní ìsà òkú bá ń gbé inú yín, yóò sọ ara kíkún yín di àyè. Ẹ̀yin wo lẹ ṣàmì mẹ́ta lówó òkè? Níbi tí agbára ènìyàn dá ẹ dúró sí, níbi tí ọwọ́ ènìyàn dá ẹ dúró sí, àmì mẹ́ta pẹ̀lú ìfòsókè ṣó máa ṣàmì lára yìí? Ẹ̀mí Olúwa kó gbé ọ dìde. Ohun tí Olúwa sọ fún mi, ó ní Olú, mo fẹ́ lo iṣẹ́ yìí fún ìgbédìde àwọn ènìyàn. I want to use this encounter for the lifting of men. Ìgbédìde àwọn ènìyàn.
Àánú fún ìgbédìde. Sọ bẹ́ẹ̀, ní àánú fún ìgbédìde. Ẹ sọ̀rọ̀, ní àánú fún ìgbédìde. Jésù ọmọ Dáfídì, ṣe kí ni o? Ṣàánú fún mi. Pariwo, ní àánú fún ìgbédìde. Ǹjẹ́ nìkan á kù ní ìdílé tani o? Jonathan bí kémi kó lè sórí ọwọ́ mi fún nítorí tani o? Jonathan. Gbé ọwọ́ sókè. Pariwo lówókè dáadáa, àánú fún ìgbédìde. Sọ lówókè, àánú fún ìgbédìde. Àánú fún ìgbédìde mi tó kàn. Wọ inú mi lọ, wọ iṣẹ́ mi lọ, wọ ilé mi lọ. Pariwo sọ́ọ́dí àdúrà lówókè dáadáa. Tẹramọ́ dáadáa o. Àánú fún ìgbédìde. Kọ́ni mànsá parakuse beleteliato. Simona ndelua parakun stabili kapariata. Anamontalia. Ẹ̀mí Olúwa wípé mo fẹ́ lo ìrìn àjò ọjọ́ 3 yìí fún ìgbédìde àwọn ènìyàn. Mi mọ bí tó ti ṣẹ̀ṣẹ̀ kọ. Mi mọ bí tó ti ṣubú. Mi mọ bí tó ti ṣì mú. Ẹ̀mí Olúwa wípé ẹ̀mí tí ń gbénú àwọn wòólì sọ bẹ́ẹ̀. Ẹ̀mí Olúwa ló sọ bẹ́ẹ̀. Mo fẹ́ lo àánú fún ìgbédìde àwọn ènìyàn. Àwọn tí a ti fi sẹ́yìn, mo fẹ́ fà wọ́n síwájú. Ò bá tẹra mọ́ ní alẹ́ yìí. Àánú fún ìgbédìde. Kàrámàntọ́ balatia. Àánú fún ìgbédìde. Àkókò ìgbédìde àwọn ènìyàn tó. Àwọn tí a ti dá jókòó, mo fẹ́ gbé wọn dìde. Àwọn tí a ti dá dúró, mo fẹ́ gbé wọn dìde. Àánú fún ìgbédìde. It is mercy o'clock. It is mercy o'clock. It is mercy o'clock. Shempan tobilikantopa. Shanimo mentoparia kosiata. Àánú fún ìgbédìde. Ẹ̀yin tí a ti sọ sẹ́yìn padà, Olúwa fẹ́ fi àánú tún yín síwájú o. Ẹ̀yin tí a ti dá lẹ́bùrú, Olúwa fẹ́ fi àánú gbé yín dìde. Àánú fún ìgbédìde. Àánú fún ìgbédìde. Kapatontetia sílàbọ̀. Rwante kẹtẹlẹ gẹdẹgẹdẹ kíyẹtẹlẹ. Ṣàmì mẹ́ta lówó òkè. Gbàdúrà lórúkọ Jésù la gbàdúrà. Ẹ jẹ́ alọ́lẹ̀ kẹsì mẹ́ta. Gbàdúrà lórúkọ Jésù la gbàdúrà. Ẹ̀mí Olúwa ní ká gbàdúrà yìí. Bíbélì sọ nínú Isaiah chapter 60, dìde, ṣe kí ni o? Tan ìmọ́lẹ̀ rẹ, nítorí kí ni o? Ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò ṣe kí ni o? Ẹgbọ́n mi màsà, béèyàn ò bá dìde kò lè tàn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bí ò bá dẹ̀ tàn, ògo Olúwa ò lè ṣe kí ni o? Kò lè farahàn. Kì í ní fún ìgbédìde àwọn ènìyàn, for the lifting of men, ìrànlọ́wọ́ gbọ́dọ̀ dìde. There are seven things that we need for lifting. Àánú wà ń bẹ̀. Gbé ọwọ́ sókè. Àrò àṣà, ẹ gbàdúrà yìí, pariwo lówókè. Ní aṣọ́bodè ìdádúró mi. Ṣé mo lè bọ́lẹ̀? Sọ̀rọ̀, ní aṣọ́bodè ìdádúró mi. Ẹ sọ̀rọ̀, ní aṣọ́bodè ìdádúró mi. Sọ̀rọ̀ dáadáa. Ìwọ aṣọ́bodè ìdádúró mi. Ẹ̀yin aṣọ́bodè ìdájókòó mi. Ẹ̀yin aṣọ́bodè ìdádúró mi. Ẹ̀yin aṣọ́bodè ìdádúró mi. Sọ agbára rẹ nù lálẹ́ yìí. Sọ agbára rẹ nù. Sọ agbára rẹ nù. Pariwo sọ́dí àdúrà lówó kè dáadáa. Ẹ̀yin aṣọ́bodè ìdádúró mi. Ṣàtàpáríà. Ẹ̀mí Olúwa wípé mo fẹ́ lò rìn àjò ọjọ́ 7 yìí, ọjọ́ 3 yìí fún ìgbédìde àwọn ènìyàn. Manta pariasia. Nígbà tí a mú Jésù, tí a pa, tí a kàn mọ́gi, tí a gbé sí, aṣọ́bodè ìdádúró wà níbẹ̀. Ẹ̀yin aṣọ́bodè ìdádúró mi, iná Olúwa kó sọ lára yín. Ẹ sọ agbára yín nù. Mo rí ìrọ̀rùn Olúwa sí mi lójú, mo sì rí ìrùn ẹ̀mí. Màkàtà parusa tẹ́lẹ̀ bàrà tí a ti sẹ́mànà tí a ti. Ẹ̀yin tí a ti dádúró tipẹ́, a ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀mí Olúwa wípé ẹni tá a dádúró níbi iṣẹ́, òun fẹ́. Dúró dáadáa, dúró dáadáa. Pápá ìsọjí náà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo sì ní bí 15 minutes. Dúró dáadáa, dúró dáadáa. Pariwo lóhùn òkè. Ẹ̀yin aṣọ́bodè ìdádúró mi.
Ẹ̀yin aṣọ́bodè ìdájókòó mi. Ẹ̀mí Olúwa sọ báyìí, ẹni tí a ti dá dúró lẹ́nu iṣẹ́. Mo rí ìran ọ̀run ni o. Within 7 days, I call back your letter in the name of Jesus. Ṣẹ́gbà wòlíì gbọ́, gbé ọwọ́ sókè. Gbogbo ohun tí alọ́lọ́gbà ti fipá gbà lọ lọ́wọ́ rẹ̀. Ní alẹ́ yìí, àánú Olúwa gbà á padà. Sàmì, àánú Olúwa gbà á padà. Tún àdúrà yẹn gbà, dúró dáadáa. Ní ìwọ aṣọ́bodè ìdádúró mi. Ní ìdílé bàbá àbí ìyá mi. Ní ibi iṣẹ́ mi. Ní àyíká agbègbè mi. Iná Olúwa kó sọ lára rẹ. Iná Olúwa kó sọ lára rẹ. Sọ agbára rẹ nù. Tẹramọ́ dáadáa sọ́dí àdúrà. Tẹramọ́ dáadáa o. Ẹ̀yin aṣọ́bodè ìdádúró mi. Iná Olúwa kó sọ lára yín. Ẹ sọ agbára rẹ nù. Yàrá máa ṣe. Yàrá máa ṣe. Tell you. Birikusati Atisa. In fact, I am seeing three letters. Blue, white. Blue and white. I'm seeing three letters. Blue and white. As a matter of fact, I am seeing somebody in this side. By the power of the Lord. Maraku Sata Liburufa Kiku. Oh my God, there is no time tonight. Jesus, ẹ gbé ọwọ́ sókè. Ẹ pariwo, ẹ ní ilẹ̀kùn tí agbára ènìyàn dídúró, ilẹ̀kùn tí agbára ènìyàn tì mọ́ mi. Ẹ sọ dáadáa, ẹ ní ilẹ̀kùn tí agbára ènìyàn tì mọ́ mi. Èyí tí agbára mi ò ká láti ṣí. Àánú ṣí fún mi lálẹ́ yìí. Ṣá máa gbàdúrà. Ṣá máa gbàdúrà. Dúró dáadáa. Ní ilẹ̀kùn tí agbára ènìyàn tì mọ́ mi. Èyí tí agbára mi ò ká láti ṣí. Pariwo, Olúwa, ní alẹ́ yìí fi àánú ṣí. Pariwo sọ́dí àdúrà lówó kè dáadáa. Ilẹ̀kùn tí agbára ènìyàn tì mọ́ mi. Èyí tí ipá mi ò ká láti ṣí. Èyí tí ipá mi ò ká láti ṣí. Èyí tí agbára mi ò ká láti ṣí. Ẹ̀mí àwọn wòlíì, fi àánú ṣí fún mi lálẹ́ yìí. Fi àánú ṣí fún mi lálẹ́ yìí. Màmá dára. Ah! Bọ́bọ́lá ti ní kí n stop o. Màmá dára. Bóyá ìyá dára ni, bóyá mọ́mi dára ni. Malibro kofania sakuri atali rohontia. Jindo filihiku satia. Ṣàmì lówó òkè. Gbọ́ àdúrà lórúkọ Jésù lágbàdúrà. There is somebody before October 10. I see a miracle car. Now, wait, wait, wait. I'm not saying what I did not see. This is going to be the interjunction of mercy. What did I say, church? The interjunction of Kinyo. Can we? I'm saying this as a church for the church. Get ready for many miracle marriages this year. Hallelujah, church. Olúwa wípé ẹ ti kanlẹ̀kùn, mo sì ti ṣílẹ̀kùn. Àìkùnbá amùnù sáàtìkù fẹ̀lílì kú pápá ìsọjí la wà. Ọwọ́ Olúwa fẹ́ bà lẹ́nìkan bẹ̀yẹn. But we are in this program. Gbé ọwọ́ méjèèjì sókè. Ọfà ìdádúró èyí tó wú ààrẹ látọjú oorun. Àmì mẹ́tàdà bá iná jáde. Ah, ẹ tí ì débẹ̀, gbé ọwọ́ sókè. Ọfà ìdádúró ṣe báyìí ní ọfà ìdádúró ní ara mi, ọfà ìdájókòó lára mi, ọfà ìfàsẹ́yìn lára mi, ìtò ti ṣètò bá iná jáde. Bá iná jáde.
Babalade, ṣé mo rí 3 minutes? Ṣàmì gbọ́ àdúrà lórúkọ Jésù lágbàdúrà. Gbogbo ènìyàn tẹ́wọ́ síwájú. Àdúrà tí mo fẹ́ gbà yìí, ẹ̀yin kan máa rí bí apá òsín báyìí. Nǹkan máa wú ó ń bẹ̀. You will see that something just break. Can we quickly do it together? Father Lord, you do not say anything and you will not do. You said it is time for lifting. Ọwọ́ ẹ̀rí èyí tí ń fa àwọn ènìyàn padà sẹ́yìn láti ọjọ́ pípẹ́ wá. Michael sáà pariakùrù sí àtàlẹ́. Now in the name of Jesus, máa gbàdúrà yẹn, máa ṣe àmì méje and they will continue. Láàárín àmì méje yẹn, you will see that your left hand like this. Your own can be right anyway, but this is the hand I'm feeling. In this hand like this.
Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Hallelujah.
Juwọ́ sí Olúwa báyìí. Shall we lift our hands to God? Lord, we worship your name. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹni tó ní ayé àti ọ̀run, a yìn ọ́. Gbogbo ènìyàn níbikíbi.
Anywhere you are, come and wave your hands to Jesus.
Ẹ ju ọwọ́ sí Jésù. Ẹ yìn Olúwa ó ṣé.
Say, "Thank you, Jesus."
Ẹ dúpẹ́ pé bàbá ó ṣé.
Appreciate the Father that thank you.
Lord, worship.
Olúwa, jọ́sìn fún orúkọ rẹ.
Lord, we worship your name.
Olúwa, jọ́sìn fún orúkọ rẹ.
Lord, we worship your name.
Olúwa, jọ́sìn fún orúkọ rẹ.
Olúwa, dúpẹ́.
Father, we thank you.
Olúwa, yìn ọ́.
Father, we thank you.
Ìwọ tó ti wà kí ayé tó wà.
You that you are in existence before the world was existing.
Ìwọ tó wà bí ayé ṣe wà yìí.
You are still existing, God.
Ìwọ tí ó máa wà nígbà tí ayé kò ní sí mọ́.
You will exist when the world will not exist again.
Olúwa, dúpẹ́.
Come and say thank you.
Olúwa, yìn ọ́.
Lord, we thank you.
Olúwa, yìn ọ́.
Lord, we thank you.
Olúwa, yìn ọ́.
Lord, we thank you.
You are worthy to be praised.
Ìwọ ló yẹ láti gba ògo.
You are worthy to be praised.
Ìwọ ló yẹ láti gba ògo.
You are worthy to be praised.
Ìwọ ló yẹ láti gba ògo.
You are worthy to be praised.
Ìwọ ló yẹ láti gba ògo.
You are worthy to be praised.
Ìwọ ni ó yẹ láti gba ògo.
You are worthy to be praised.
Ìwọ ni ó yẹ.
Ẹ juwọ́ kan náà kí àwọn akọrin bá mi kọ orin.
Wave your hands before we sing the song.
From the ages past. Ha! That is why.
That is why your
Hey.
is forever. You be faithful, Father.
You be faithful.
From
From the
ages
Jésù. Jésù. Hey, hallelujah. Olórí sẹ̀líbù ọ̀dọ̀. Hey, is forever.
You've been faithful, God.
Aye.
From the
Railuasida. That is why your name. Lord, we worship you.
Is forever. You've been faithful.
You be faithful, God. Hey. You be faithful.
That is why, that is why, that is why your name
Is forever.
Kí gbogbo ọ̀rọ̀ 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 Olùsàlẹ̀kù ọ̀dẹ̀nọ́bì ẹ̀dánọ́bì ọ̀dánẹ́kù ọ̀dẹ̀nọ́bì Sẹ̀límà lẹ́ka ráìlú ọ̀sà sẹ̀kẹ̀tẹ̀búlì ọ̀sà nọ́bìà. Lord, we worship you, we worship you, we worship you, we worship you. Ah, ay, ah, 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 aya, alaria, tẹ̀kálírì ndi adu aka. Ẹ àwọn ogun ọ̀pọ̀lọpọ̀ ogun wà láàrin wa.
The host of
Alaria dànù bí ní kẹta. Aya, aradi lusi. Irú àkàtà. Ẹ̀mí àwọn ọmọ oníwà láàrin wa. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ áńgẹ́lì bá ṣe.
Look at the host of angels.
Ẹlẹ́rú. Ayi! Ẹ̀mí àwọn àgbààgbà mi máa wà.
The spirits of the elders are here.
Ay! Ay! Wọ́n ń júbà ní ayọ̀. Ẹ̀yin náà júbà. Náà júbà. Ọmọ àráyìlú sà. Ẹ wà nínú ẹ̀mí o. Ẹ júbà o. Ẹ júbà o. Ẹ júbà. Ọ̀lì táyà. Ọ̀lì rí ọ̀sẹ̀. Ẹlẹ́wù ọ̀sẹ̀. Ẹlẹ́wù ọ̀sẹ̀. Ọ̀yà. Ọ̀làkùtàlà. Àdánù. Ọ̀dánù. Eliru aze robi katana. Malaka ìdáná bìkiri ọdọ̀ ọ̀dà. Ẹjú bẹ́ẹ̀ ni tó láyé àtọ̀.
Come on, worship the
Bàbá mi àgbà oyè wà láàrin wa.
Creator is here.
Ẹni tó tó tún oríṣẹ́ wà bí. Àdànà bí líkù ọ̀dà náà bí. Ẹjú bẹ́ẹ̀ ni tó ní ìgbà tí àkókò.
Come and worship the one that owns the In the
Ẹjú bẹ́ẹ̀ ni tó ní ìgbà tí àkókò. Ẹjú bẹ́ẹ̀ ni tó ṣẹ̀dá ènìyàn. Ìrírí ọ̀dà náà bí lísìkàtà. Ayé. Ah. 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 Oh my God. Aya. Aya Lisa. Haradu Lisa lebu adano. Sakaka mobi lu tanobi.
Ìjọ mímọ́ ni
Ìjọ mímọ́ ènìyàn Ọlọ́run.
Gbogbo ayé.
Jẹ́ ẹ sọ̀rọ̀. Ah! Aya. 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 Ah! Àti ọmọ rẹ̀. Nìkan ṣoṣo. Ah! Ah! Tá a bá fi òní yẹn ó jó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ bàbá.
If you worship you throughout today, it's more than that.
Ẹ wo àwọn tó dé adé wúrà láàrin wa.
Look at the one the elders put in the crowns.
Ah! Ìkààmú rìdà náà bí ìlú sàdá. Ah! Hayi. Haya. Oh. Ah. Ẹja kọ eléyìí sí. Ẹja kọ eléyìí. Ẹ oya. Yé. Ah!
Ṣàánú fún wa. Olúwa, jẹ́ kí àánú rẹ̀ kí ó
Tẹ̀lé yín.
They will not really
A gbọ́dọ̀ dààmú. Gbogbo ènìyàn máa gbàdúrà kan.
Let everybody pray this prayer before we sit down.
Kó tó di pé a jókòó. Gbogbo ẹni tó ń gbọ́ wí.
Everyone listen to this voice.
Ẹ pe orúkọ Jésù.
Shout the name of Jesus.
Ẹni Jésù ọmọ Dáfídì.
Jesus, the Son of David.
Ẹni ṣàánú fún mi.
Have mercy on me.
Ha! Ẹ̀gbọ́n tó fi parí ìtàn yìí yẹn ni.
Look at the word of the hymns.
Ó ní Olúwa.
Lord, have mercy on us.
Ó ní ṣàánú fún wa. Jẹ́ kí àánú rẹ̀.
Let your mercy, let it live with us.
Jẹ́ ó máa bá wa gbé. Mo fẹ́ kí understanding yín ó ṣí lónìí.
Mo fẹ́ kí òye yín to be open.
Wípé ọkùnrin yẹn ní Jésù ọmọ Dáfídì.
That that man said, Jesus, the Son of David, have mercy on me.
Ṣàánú fún mi. Àwọn èèyàn mọ Jésù pé Jésù Násárẹ́tì.
The people are saying to Jesus, Jesus of Nazareth.
Ṣùgbọ́n òun sọ pé Jésù ọmọ Dáfídì.
He said in his own tongue, Jesus, Son of David.
Ṣé ẹ mọ ìdí ẹ̀?
Do you know?
Ìdí ẹ̀ ni pé Násárẹ́tì lọ ìkọ̀sílẹ̀ ni.
The reason is Nazareth is the town of rejection.
Bátímì wá sọ pé kì í ṣe ìkọ̀sílẹ̀.
Bartimaeus said, not rejection.
Èmi ò mọ̀ síbẹ̀.
I don't know it's like that.
Ṣùgbọ́n ọmọ Dáfídì ni mo mọ̀ sí.
The Son of David.
Ìdí ẹ̀ ni pé Bíbélì ní àánú mi kì yóò fi ilé Dáfídì sílẹ̀.
Reason, the Bible tells us that my mercy will not in the house of David.
Ẹ fi ọwọ́ sókè.
Raise up your hand.
Jésù ọmọ Dáfídì o.
Jesus, the Son of David.
Ṣàánú mi o.
Have mercy on me.
Ó yá àdúrà.
Open your mouth and pray.
Ah. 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 Ẹ sọ̀rọ̀. Everybody everywhere. Àwọn tó wà ní ọjà.
All those are in the marketplace.
Ẹ̀yin náà ní Jésù ọmọ Dáfídì.
Say, Jesus, thou Son of David.
Ṣàánú mi o.
Have mercy on me.
Ah. Ara dé ibi. Hey. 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 Ṣàánú mi.
Mercy.
Ṣàánú mi.
Have mercy, Lord.
Ṣàánú mi.
Have mercy.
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 Ṣàánú mi.
Have mercy, Lord.
Ṣàánú mi.
Have mercy, Lord.
Ṣàánú mi.
Have mercy, Lord.
Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú mi.
Have mercy.
Ṣàánú.
Have mercy.
Ṣàánú.
Mercy.
Ṣàánú.
Mercy, Lord.
Ṣàánú.
Mercy, Lord.
Ṣàánú.
Mercy, Lord.
Ṣàánú.
Have mercy, Lord.
Bẹ̀mí wọ̀. Pẹ̀lú àní.
Pray, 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 pray.
Pẹ̀lú àní. Pẹ̀lú àánú. Pẹ̀lú àánú. Àmì ńlá mẹ́ta ní kẹ́ ẹ ṣe. Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run ìpè àti májẹ̀mú. A dúpẹ́ fún ohun tẹ́ ẹ jẹ́. A dúpẹ́ fún ohun tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Ẹ sọ fún wa wípé kò sí ẹni tó tẹ pápá ìsọjí yìí àbí tó bá ń gbọ́ ohùn bá a ṣe ń kókìkí rẹ níbí tí ò ní rí àánú gbà. Nítorí ìdí èyí, pẹ̀lú àmì ńlá tó lé kan, gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn yẹn pátápátá, Jésù ọmọ Dáfídì ṣàánú wa. Èmi ò mọ ibi tá a ti bá nílò àánú, ṣùgbọ́n Jésù mọ̀ ọ́. Nítorí ìdí èyí, Jésù ọmọ Dáfídì ṣàánú fún wa. Jésù ọmọ Dáfídì ṣàánú fún wa. Kí ìsọjí tòní tó parí, ìyípadà tòótọ́, ìyípadà ìtàn, irú ìtò ṣẹlẹ̀ sí Bátímíù afọ́jú yẹn, ìyípadà yẹn ó yẹ kó ṣẹlẹ̀. Orúkọ burúkú tí wọ́n mọ̀ ẹ́ sí tẹ́lẹ̀, orúkọ yẹn ó yẹ kó gba ìyípadà. Ìyípadà tòótọ́ ó yẹ kó ṣẹlẹ̀. Àánú kó ṣògo, ògo ní forúkọ Olúwa Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á jókòó, gbogbo ènìyàn.
Please, let's be seated.
Praise the Lord.
Hallelujah.
Mo kí Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbí lọ́lẹ̀ yìí.
I greet our Lord Jesus Christ for giving us grace.
Ẹ bá mi juwọ́ yẹn sí Olúwa.
Come on, let's wave our hands to Because he's the one who taking the glory.
Torí òun ló ń gba ògo lọ́wọ́lọ́wọ́. Ẹ juwọ́ sí kínú yín dùn.
Come on, wave your hands to Jesus.
Ẹni tó ní ògo ló ń gbà lọ́wọ́lọ́wọ́.
The one that owns it.
Lord, we thank you.
Olúwa dúpẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń juwọ́ yẹn máa rí àánú ńlá gbà ni.
You will receive mercy as you are waving your hands.
Bàbá, ẹ máa rí àánú gbà.
You will receive mercy.
Bàbá, ẹ máa rí àánú gbà sẹ́.
Amen.
In the name of Jesus.
Amen.
Ẹ juwọ́ sí Olúwa yẹn.
Wave your hands to God.
Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Mo kàn bàbá mi.
We salute Thank you, sir.
Ẹ ṣe ó pọ̀ sà. The Lord bless you in the name of Jesus.
Olúwa yóò bùkún fún yín, sir.
Ẹ ṣe.
Thank you, sir.
Mo káwọn màmá, mo kí gbogbo wa pátápátá.
Our mothers and everyone.
Mo kí wa kó àbọ̀ sí ìpàgọ́ àánú yìí.
We give us welcome to this convention of mercy.
Kò sí ẹni níbi tí ò ní rí àánú gbà.
There is no one here that will not receive mercy tonight.
Jésù ló sọ o. Àwa ò tó sọ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Jésù tó sọ.
Jesus is saying it tonight.
Kò sí ẹni tó wá síbí tí ò ní rí àánú gbà.
There is no one here tonight that will not receive mercy.
Gbogbo wa pátápátá a máa rí àánú gbà.
Amen.
In the name of Jesus.
Amen.
Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí.
Let's be in the spirit, please.
Everybody, ẹ fi ọwọ́ lé àyà báyìí. Ẹ sọ pé automatic mercy is my portion. Àánú lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni tèmi. So má expect pé tó o bá lọ lónìí yí pé o kò lọ bẹ́ẹ̀ o, o ti ṣe kí ni o, ò rà àánú gbà.
Receive mercy.
In the name of Jesus.
Amen.
Praise the Lord. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Psalm. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Jésù fẹ́ explain kinní kan fún wa lónìí
Jesus wants to explain something to us tonight about mercy.
nípa àánú tí mo dẹ̀ fẹ́ kí everybody tó wà níbí ẹ wo òye yìí.
I want you to look at into this.
Ẹ wo òye yìí.
Look at into this.
Tó bá yá wa, a lè bọ́ sílẹ̀, ṣùgbọ́n ẹ make sure pé owó òye ọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ wò.
Please understand it very well tonight.
Psalm 123 ni mo wà.
Psalm orí 11
Psalm 123.
Orí ọ̀kan èjì ẹ̀kẹta.
Ibẹ̀ náà la máa ti máa sí àwọn ibi tó kù. Psalm 123. Now they can display it. Thank you very much. God bless you.
Amen.
Okay, ní TV Peter fi ń display. Now Bíbélì sọ pé ìwọ ni mo gbé ojú mi sókè sí.
Ìwọ tí ń gbé nínú ọ̀run.
God bless you. Thank you very much.
Kíyèsí.
Yes, ma.
Bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wọwọ́ bàbá wọn.
God bless you, ma. God bless you, ma. Okay.
Àti bí ojú ìránṣẹ́bìnrin ti máa ń wọwọ́ ìyá rẹ̀.
Ẹ dúró.
Listen.
Sáàmù tí o máa ń kà ní. Ṣùgbọ́n a fẹ́ ní òye mi lónìí.
This psalm is popular. We want to understanding about this.
Ẹ jẹ́ ká wo òye yìí o. Ó ní ìwọ ni mo gbé ojú mi sókè sí.
Today I lift up my eyes.
Ó wá ní bí ojú àwọn ọmọkùnrin ti máa ń wo ta ni.
Ọwọ́ bàbá wọn.
Ha! Ó yá.
Àti bí ọwọ́ ojú ìránṣẹ́bìnrin ti ń wọwọ́ ìyá rẹ̀.
Àti bí ojú ìránṣẹ́bìnrin ti wọ́wọ́ ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run
Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa.
Títí yóò fi ṣàánú fún wa.
Hey.
Have mercy upon us.
Ẹ mọ ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí.
You don't know what we want to talk about.
Ṣé rí ohun tó necessitate ọ̀rọ̀ alẹ́ yìí?
What necessitated this word tonight?
Òun ni last statement yìí.
Ní ọ̀rọ̀ tó gbẹ̀yìn nínú ọ̀rọ̀ yìí.
Ẹ̀ka last statement yẹn.
Títí yóò fi ṣàánú fún wa.
English sọ pé until that you have mercy on us.
Títí yóò fi ṣàánú fún wa.
Wípé a máa dúró síbẹ̀.
We will stay there.
A ní kú òǹbẹ̀.
We will not live there.
Until tó o bá ṣàánú. Until tó o bá ṣàánú.
Títí that you have mercy.
Ìdí ẹ̀ ni pé láìsí àánú kò sí ayé.
The reason is without mercy, there is no life. There's no living.
Ẹ máa gbọ́dọ̀ yìí o. Láìsí àánú kò sí kíni o, kò sí ayé.
Without mercy,
Without mercy there is no life.
láìsí àánú, kò sí ayé gbígbé.
And after mercy, ẹ bẹ̀rẹ̀ pé kí ló tún kàn?
Lẹ́yìn àánú, Àánú ni.
Ẹ bẹ̀rẹ̀ pé kí ni o?
What's next?
God bless you, ma. Àánú náà tún ni.
It is mercy.
So after mercy is what?
Lẹ́yìn àánú, àánú tún ni.
Mercy. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ yìí?
Looking at this statement.
Gbogbo wa là ń kà á.
Every one of us, we read this scripture.
Chọ́ọ̀chì káàkiri ń kà á.
From all churches we are reading it.
Psalm 123. But there is one thing tá a ti kíyèsí ẹ̀.
Ohun kan la ṣàkíyèsí.
A lè understand the psalm yìí láì ṣe pé a ní understanding mẹ́ta kan.
Kò lè yé wa without àbámọ̀ nǹkan three things.
Àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ mọ irú ẹni tí Ọlọ́run jẹ́.
The first thing, you must know who God is.
A gbọ́dọ̀ mọ irú ẹni tí ènìyàn jẹ́ kọ́.
And who we women be
Àti irú ẹni tí ènìyàn wà báyìí.
And our position now.
We must know the nature of God.
A gbọ́dọ̀ mọ ìwà ìṣẹ̀dá Ọlọ́run
We must know the nature of man.
àti ènìyàn.
Àti bí ènìyàn ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí.
And our current nature.
Now everybody, èmi ni kẹ́ ẹ wò lọ́ọ̀kan báyìí.
Just look at us now.
Mo padà sí bí ènìyàn ṣe rí àti bí Ọlọ́run ṣe rí.
I'm going back to how the nature of God so that we understand the Psalms.
Ká lè fi understand the psalm yìí. Ó ní títí ìwọ yóò fi ṣàánú fún wa.
Until you have mercy on
Ṣé rí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún gbogbo ẹ máa gbọ́ o. Ṣé rí Ọlọ́run tá à ń sìn?
The God we serve, the one that created us, Bible describe him as
Ọlọ́run tó dá wa. Bíbélì describe ẹ̀ pé ó ní Ọlọ́run aláàánú ni.
is the God of mercy.
Ó ní ó pọ̀ ní àánú.
He's pretty gracious in mercy.
Ó ní Ọlọ́run alábínú. Ó ní ó ń ṣàánú lọ́pọ̀lọpọ̀.
He have mercy a lot.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe rí.
That's who God is.
In fact, tí n bá fẹ́ kó tán, mo fẹ́ fast.
If I want to pile it up, I will say
Bíbélì sọ pé God Is love.
Ọlọ́run jẹ́ ìfẹ́.
Now, anybody tó bá máa ṣàánú,
Ẹnikẹ́ni that wants to show mercy,
àánú máa bẹ̀rẹ̀
the mercy will start
láti ibi sympathy.
Láti ọ̀dọ̀ pé kéèyàn káàánú.
Kéèyàn káàánú bẹ́ẹ̀ ni pé o feel nǹkan tó ń ṣe ẹni yẹn.
You are compassionate. You are feeling.
Ibẹ̀ làánú máa ti bẹ̀rẹ̀.
That is where mercy starts.
Irú ẹni tí Ọlọ́run wá jẹ́.
That is the kind of person of God.
Ẹni tó ń feel nípa èèyàn ni.
The person that's so compassionate.
Ìgbà tó wá summarize ẹ̀, ó wá sọ pé ìfẹ́ ni Ọlọ́run.
When he now summarized everything, God is love.
Àánú gangan ni Ọlọ́run.
God is merciful.
Àánú yí kákàkiri báyìí.
Mercy enthrone him.
Bí Ọlọ́run ṣe rí nìyẹn.
That's the nature of God.
Part one.
Apá kìíní.
Ẹ wá máa gbọ́ ògbé ènìyàn. Ibi ìbáyìí ni mo fẹ́ kẹ́ ẹ make sure pé ẹ note dáadáa jù.
Please note this very well.
Gbogbo èèyàn, ṣe ń gbọ́ mi báyìí?
Are we listening?
Bible wá sọ fún wa pé nature ènìyàn lélẹ́yìí.
The Bible now tells us that ìwà ènìyàn, this is the nature of man.
Ní Genesis chapter 1
Genesis orí kìíní
verse 26.
láti ẹsẹ̀ 26.
Mo fẹ́ kẹ́ ẹ wo nature èèyàn o.
Ọlọ́run sì wí pé
Ṣé rí, God bless you. Ṣé rí, everybody everywhere, please listen to what Holy Spirit is saying.
Ẹ jẹ́ á tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sí nǹkan tí Ẹ̀mí wa sọ.
Ẹ máa mú kinní kan bí tó máa yà yín lẹ́nu gan.
You are going to take something from here that is different.
A dẹ̀ máa sáré fast ni.
And we'll be very quick about it.
Ó ní, and God said,
It says,
jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa
let us make man in our image.
gẹ́gẹ́ bí ìrí wa.
God bless you. After our likeness.
Kí wọn kí ó jọba lórí ẹja òkun.
Ẹ dúró, ibi tí mò ń lọ gan nìyẹn o. Praise the Lord.
Hallelujah.
Ìgbà tí wọ́n ní ká dá èèyàn ní àwòrán ara wa, gbogbo ẹni tó ń wò mí, kí ló tẹ̀lé o?
When man was created in the image of God, Let them have dominion.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí wọn kí ó jọba.
Let them have dominion.
Ha. Let them have dominion.
Kí wọn kí ó jọba.
Let them have dominion.
Ìjọba.
Let them have dominion.
Jẹ́ kí wọn kí ó jọba.
Tó mean pé intention Ọlọ́run
It means that èrè Ọlọ́run àti èrò Ọlọ́run fún wa as he was creating man is for us to dominate.
bó ṣe ń dá ènìyàn wípé ká lè jọba ni. Ìbéèrè mi lélẹ́yìí.
My question to you tonight
Ṣé gbogbo ènìyàn lónìí
is everyone nowadays are reigning or dominating?
ló jọba? Iṣẹ́ rí kí nìyẹn ọgán?
This world
Láti jọba, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni o. Mò ń bọ̀ o. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé wọ́n ń jọba lórí ènìyàn tó yẹ kí ènìyàn máa ṣe kí ni o, kó máa jọba lórí wọn?
Many people oppressed.
Ẹ máa wò mí o. Ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ọgán? Ẹ mọ ohun tó yà èmi lẹ́nu ń bẹ̀?
What surprised me was is this.
Òun ni pé kì í ṣe pé ènìyàn ló kò fẹ́ jọba.
It's not that we are not having the capacity to reign.
À ń débi tá à ń lọ díẹ̀díẹ̀ o. Kì í ṣe pé ènìyàn ni ò fẹ́ jọba.
Man is willing to dominate.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
But something happened.
Ẹ máa gbọ́ o, ẹ gbórí sókè. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan
Happened and on a particular day
tó jẹ́ pé ìjọba tó wà lọ́wọ́ ènìyàn,
that took the dominion from human nature Was stolen and taken.
a gba ìjọba yẹn kúrò. Ní ọjọ́ kan.
A day.
Gbogbo ènìyàn wòkè.
Look up, look up here.
Ní ìgbà tí Ọlọ́run dá ènìyàn tán, tí Ọlọ́run bá ènìyàn ṣe, ó wá di ọjọ́ kan.
When God created man and he was with man, A particular day.
Ó wá di ọjọ́ kan.
A particular day.
Ọlọ́run wá padà wá.
God came back.
Ó wá bá ènìyàn.
He now come to meet He was looking for him.
Ó ń wá káàkiri. Níbo ni ẹni tí mo dá wà?
Where is my creator?
Níbo ni ẹni tí mo dá wà?
Where is my creator?
Ọlọ́run sì kọ sí Ádámù, ó wí pé.
Ẹ dúró. Ta ló kọ sí yẹn o? Ta ló kọ sí yẹn o?
Who spoke to Adam?
Ta ló kọ sí o? Ọlọ́run ń wá káàkiri ni o.
God was looking for him.
Ọlọ́run wá pé níbo ló wà?
Where are you?
Níbo ló wà?
Adam, where are you?
Ìtumọ̀ ẹ̀ ni pé níbo ló wà nínú purpose tí mo dá ẹ sí?
What's the meaning? Níbo, where are you in my purpose?
Níbo ló wà? Níbo ló wà?
Where are you?
Níbo ló wà?
Where are you?
Ẹ gbórí sókè.
Lift up your head.
Ẹ mọ ohun tó dùn mí níbí báyìí.
What pains me most?
Ó yẹ kí ènìyàn tó bá ní òye, ó yẹ kó sun ẹkún níbí báyìí.
Anyone that have a good understanding should cry here.
Ṣé ẹ rí ìgbà tó ń sọ pé níbo ló wà yìí?
Where are you?
Ta ló ń béèrè ibi tẹ́nìkan wà? Ta ló ń béèrè?
Who was asking here?
Ta ló ń béèrè?
God.
Ọlọ́run ń béèrè.
God.
Lọ́wọ́ ta ni o? Lọ́wọ́ ènìyàn.
From man.
Wípé níbo ló wà?
Where are you?
Ṣé ẹ mọ̀ pé tí n bá ń bí ní question, kí ló máa tẹ̀lé question yẹn?
If I'm asking you a question, A reply.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Èsì.
Ṣé ẹ rí answer tí ènìyàn fún Ọlọ́run is a terrible answer.
Ẹ sọ̀rọ̀.
Ìdáhùn tí ènìyàn fún Ọlọ́run, ó jẹ́ èyí tó burú jáì.
It's a terrible answer.
Èyí tó burú jáì.
It's a what?
Ó burú jáì.
It's a what? It's a what? Ṣé rí, both English and Yorùbá ni màá lò. Màá lè ṣàlàyé ẹ̀ lè understand.
I will explain it in both languages.
Mo ń bi ènìyàn báyìí pé níbo lo wà?
I was asking, Where are you?
Níbo lo wà?
Where are you?
Mo dá ẹ síbí báyìí kó o lè máa ṣe nǹkan yìí.
I created you to reign here, to dominate here.
Mi ò wá rí ẹ mú ọmọdé bẹ́ẹ̀.
I don't see you here again.
Níbo lo wà?
Where are you?
Níbo lo wà?
Where are you?
Mo gbé májẹ̀mú kan lé ẹ lọ́wọ́.
I give you covenant.
Májẹ̀mú dà?
Where's the covenant?
Níbo lo wà?
Where are you?
Ẹ mọ ohun tó dáhùn.
What did you say?
Ẹgbẹ́ sókè.
Ó sì
Ẹ mọ ohun tó wí. Ó wí pé òkè.
Mo gbọ́ ohùn rẹ nínú ọgbà.
Ah! Mo gbọ́ ohùn rẹ nínú ọgbà wá.
Ẹ̀rù sì bà mí.
Ẹ̀rù sì bà mí, ẹjọ́.
I am so afraid.
Ibi kan là ń lọ o. Ẹni tí a ti débẹ̀ àti débẹ̀. Mo gbọ́ ohùn rẹ nínú ọgbà.
I heard your word in the garden.
Ẹ̀rù bà mí.
And I'm so afraid.
Ìgbà tó máa parí ara ẹ̀.
When he wants to finish himself,
Ẹ mọ ohun tó wí, kí ló wí, gbogbo ènìyàn?
Mo sì fi ara pamọ́.
Rárá.
Nítorí tí mo wà ní ìhòòhò.
God bless you.
Because I am naked.
Hey! Mo gbọ́ ohùn rẹ.
I heard your voice.
Ẹ̀rù bà mí.
I'm so afraid.
Nítorí kí ni o?
Because of what?
Mo wà ní ìhòòhò.
Nítorí kí ni o?
Mo wà ní
I'm naked.
Nítorí kí ni o?
I am naked.
Because I am naked.
Nítorí mo wà ní ìhòòhò.
Ẹ gbọ́ nǹkan kan.
Listen.
Ní ọjọ́ yìí, òun ni wọ́n bọ́ ènìyàn sí ìhòòhò.
This day, Man was stripped to nakedness.
He was naked of dominion.
A gba ìjẹgàba lọ́wọ́ rẹ̀.
He was naked of fruitfulness.
A sọ di ìhòòhò.
He was naked of multiplication.
Nínú ìtẹ̀síwájú.
He was naked of replenishment.
Ohun tí ò bá fi jẹ́ èèyàn á gbà á.
He was naked of life.
A gba ìyè lọ́wọ́ rẹ̀.
Ha. Gbogbo èèyàn rò pé bíbá yìí, wọ́n rò pé bóyá naked pé abọ́ sí òwò nìkan ló sọ.
Many people do is to be stripped.
Ìjọba tá a fún ènìyàn.
That dominion given.
Wọ́n bọ́. Hello, please look at me. Ìjọba yẹn náà ni pé àwọ̀ láṣọ ni.
It's like if you are wearing a garment.
Bible wa sọ pé wọ́n bọ́ aṣọ yẹn kúrò.
It was stripped off.
Ènìyàn náà mọ̀ pé wọ́n bọ́ òun láṣọ.
He knew that something happened.
Ó wá sọ fún Ọlọ́run padà pé mo ti wà níhòòhò.
And did not tell God, I am naked.
Májẹ̀mú tẹ́ ẹ gbé fún mi.
The covenant you've given unto me.
Covenant of dominion.
Ah, gbogbo májẹ̀mú ìjẹgàba has been taken away.
Wọ́n ti gbà lọ́wọ́ mi. Ha. Haya. Hey. Ọjọ́ yẹn ó dùn Ọlọ́run gan.
That day, it was so painful.
Wípé èmi gbé májẹ̀mú fún ẹ.
I gave you a covenant.
Mo fi ẹ́ síbí.
I placed you here.
Ta ló wá lọ gbà lọ́wọ́ ẹ?
Who now took it from you?
Báwo ló ṣe ṣe?
You do it.
Mi ò fẹ́ lọ bẹ̀ yẹn lónìí.
I don't want to go there tonight.
Ìbéèrè tí Ọlọ́run béèrè padà ni pé báwo ló ṣe mọ̀ pé ìwọ wà ní ìhòòhò?
That question was, how did you know that thou wast naked?
How do you know wípé wọ́n ti gba májẹ̀mú lọ́wọ́ ẹ?
Báwo ti mọ̀ that that covenant has been taken away?
Ha! Oh my God! Wípé wọ́n gba ìjẹgàba lọ́wọ́ ẹ.
They took dominion away from you.
Wọ́n gba ìso èso lọ́wọ́ ẹ.
They took fruitfulness away.
Wọ́n gba tí mo fún ẹ lọ́wọ́ ẹ.
What I gave you was taken away.
Báwo ló ṣe mọ̀?
How did you?
Ó ní mo ti wà níhòòhò.
Because I am naked.
Láti ọjọ́ yẹn lọ, ènìyàn wá wà ní ìhòòhò láì ní nǹkan kan.
From that day on, man became naked without purpose.
And from that day, man was limited.
Láti ìgbà yẹn lọ, ayé wọn ní ìgbédege lórí.
Original intention of God.
Ohun tó jẹ́ èrò Ọlọ́run gangan was stolen.
Ó lọ sọnù bẹ́ẹ̀. Ẹnìkan wá lọ sọ níbì kan.
Someone was now said somewhere.
Ẹni yẹn fẹ́ ká mọ̀ pé òótọ́ lọ́rọ̀ yẹn. Gbogbo èèyàn máa gbọ́rọ̀ yìí o. Ẹ̀mí mọ́ ni o. Ẹni yẹn fẹ́ ká mọ̀ pé òótọ́ lọ́rọ̀ yẹn. Ẹni yẹn wá sọ pé ẹ wọ pé ẹni yẹn wá lọ sọ níbì kan ló sọ o. Ó ní nínú ìwé Hebrew chapter 2 verse 6. Ó ní, ẹ máa gbọ́ o. Ó ní ẹni, ó ní ṣùgbọ́n ẹ máa gbọ́ ó ní ẹnìkan sọ níbì kan wípé kí ni ènìyàn Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ó yá, ó yá.
Ẹnìkan sọ níbì kan wípé kí ni ènìyàn tí o fi ń ṣe ìrántí rẹ̀? Tàbí ọmọ ènìyàn tí o fi ń bẹ̀ẹ́ wò?
Ẹ bá ṣe bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ dá rẹ́lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ fi ògo àti ọlá dé ní adé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ sì fi jẹ olórí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ẹ dúró, ó fi jẹ olórí
You made him to dominate the works of your hands.
iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé n tó ń sọ yìí? Intention Ọlọ́run àti ìbẹ̀rẹ̀ lọ́sọ yẹn o.
This statement is the intention of Something ended this.
Ọ̀rọ̀ kan wá parí ibẹ̀ yẹn, ẹ sọ ọ̀rọ̀ yẹn. Ó yá.
Ìwọ fi ògo àti ọlá dé ní adé.
Bẹ́ẹ̀ni mà.
Ìwọ sì fi jẹ olórí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Yes.
Ìwọ fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Ẹ dúró, ó fi ohun gbogbo Sí abẹ́ ẹsẹ̀ rẹ̀.
Everything was placed under his feet.
Ẹ máa gbọ́, Báíbù wá ní kò sì kú ohun kan. Ẹ kà tẹ̀lé mi bẹ́ẹ̀, ó yá o.
Ṣùgbọ́n nísinsìnyí.
Ẹ dúró, ibì kan wà, ó ní kò sí ohun kan tí a ò fi sí abẹ́ There is a place.
Àwa kò tí ì rí pé a fi ohun gbogbo sábẹ́ rẹ̀.
Kò sí ohun kan tí a kò sì fi sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ẹ tún bẹ̀ wò.
Ó fi ohun gbogbo sábẹ́ rẹ̀. Kò kù ohun kan tí kò fi sábẹ́ rẹ̀.
Ẹ máa gbọ́ mi.
Listen.
Ó ní ó fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀.
God has placed on everything under his feet.
Ó wá ní kò kú ohun kan.
There's nothing.
Hello, owó abẹ́ ẹsẹ̀ ló wà.
It's under your feet.
Mọ́tò abẹ́ ẹsẹ̀ ló wà.
Cars is under your feet.
Ọmọ abẹ́ ẹsẹ̀ ló wà.
Children are under your feet.
Ìjẹba abẹ́ ẹsẹ̀ ló wà.
Dominion is under your That is how you are created.
Bá a ṣe dá èèyàn gangan nìyẹn. Báìbù ní kò wá sí ohun kan tí a kò fi sábẹ́ ẹ̀.
There's nothing that is not placed.
Ṣùgbọ́n ó wá parí ẹ̀.
But something else is
Kí ló wá fi parí ẹ̀?
Ṣùgbọ́n nísinsìnyí.
Ó wá ní ṣùgbọ́n ẹ̀dùn nísinsìnyí.
Now.
Àwa kò tí ì rí pé
Currently báyìí.
This is the current situation.
Currently báyìí.
This is the current situation.
Mi ò sọ ìgbà ni o. Mo ń sọ ìgbà ìsinsìnyí. Kí ló sọ ń bẹ̀ o?
Àwa kò tí ì rí pé
Kò á rí pé.
a fi ohun gbogbo sábẹ́ rẹ̀.
It isn't showing at all.
Ká. Ah! Ibi ẹ lọ parí kìíní yẹn sí. Pé ní àná o, wọ́n fi sábẹ́ ẹsẹ̀.
Yesterday, placed on his feet.
Ṣùgbọ́n lónìí báyìí, kò sí evidence pé
But presently, kò sí àrídájú pé that you have given you are
a fún ènìyàn ní ìjẹgàba. Torí ohun tó yẹ kó máa lé ènìyàn, òun ni ènìyàn ń lé.
because what you ought to pursue, that's what you are pursuing.
Tó bá sọ̀rọ̀ mọ́tò ibà yín sí gbogbo ara káwọ́ sókè.
Everybody will raise up when they talk about cars here because we are looking and we are
Torí pé à ń lé ni. Ṣùgbọ́n ní bá a ṣe dá wa, ó yẹ kó máa lé wa ni.
Motor ought to be pursuing you, not you pursuing cars.
Owó ó yẹ kó máa lé wa ni.
Money should be doing that.
Ẹ̀mí mọ́rọ́ lọ lu ẹnìkan bẹ̀ yẹn.
The Holy Spirit use someone.
Tẹ́nìyẹn wa ni ohun tá a rí lọ́wọ́lọ́wọ́ yìí.
What we are seeing now, what I saw now,
Ohun tá a rí sí kò jọ pé
doesn't show
a fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀.
that these promises are
Ohun tó dẹ̀ fa náà ni pé ẹnìkan wá, ó wá bá a, ó dẹ̀ gba kínní yẹn lọ́wọ́ ẹ̀.
fulfilled because of what? Someone came. Someone took that thing from him.
Ó gba kínní yẹn lọ́wọ́ ẹ̀.
Took it from him.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí?
Looking at this word here,
Òun ni ọkùnrin tó wà ní sáàmù yẹn rí.
this is what the man that in Psalms, he said,
Tọkùnrin yẹn wá ń sọ pé a máa wò ẹ́ títí ìwọ yóò fi ṣàánú.
"We look at you until you have mercy."
Torí tó o bá ṣàánú, ìjẹgàba tá a gbé sọ́wọ́, àní lè lọ.
Because if you don't have mercy, dominion that is placed will not be used.
Ògo tá a gbé dání, àní lè lọ.
That glory will not be used for you until the person go inside the grave.
Títí a máa fi wọnú kòtò. Hiya, my God. Ọkùnrin yẹn wá ń lọ ṣẹ́rí Psalm 123 yẹn torí ẹ̀kọ́ yà ready o. Psalm 123 yẹn is a song of ascent. Orin ìgòkè ní orin yẹn o. Ṣé ẹ get Psalm yẹn? Àwọn tó ń travel, àwọn pilgrim.
Is the song of the pilgrim.
Ṣé ẹ get? Orin ìgòkè ní, ṣé ẹ get? So orin yẹn ló ń lọ báyìí. Mo fi ìpè máa yẹn sọ pé òní máa jẹ̀mú ayọ̀.
The man was saying,
Ó ní máa jẹ̀mú ayọ̀. Ẹ fún mi ní kinní kan mi ò tí ì rí. Òní máa
Jẹ̀mú ayọ̀.
Hey!
Má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ.
Ìgbà tí mò ń bọ̀ láyé,
As I was coming to the world,
ẹ gbé dominion fún mi.
you give me dominion.
Ẹ gbé májẹ̀mú fún mi.
You give me covenant.
Ṣùgbọ́n bí mo ṣe ń wo ayé mi, kò jọ pé mo ní nǹkan kan lọ́wọ́.
As I'm coming, as I'm looking at my life, it's as if I have nothing.
Wáyé tí ayé mi ń lọ báyìí?
Kí ni tí ayé mi ṣe rí báyìí?
Ẹ dá mi wáyé.
You created me.
Mo lo 40, mo lo 50.
I am 40 to 50.
Kò jọ pé mo wálé yàrá.
There's nothing to show for it.
Ah! Ah! Òní máa jẹ̀mú wa.
Ayọ̀.
Jésù o.
Ó ní májẹ̀mú ayọ̀.
Òní máa jẹ̀mú o.
Májẹ̀mú ayọ̀.
Má gbàgbé o.
Má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ.
Kí n sọ pé number one orin tẹ́kùnrin nǹkan lọ nìyẹn.
The first song this man was singing.
Ó sọ pé a jọ sọ̀rọ̀ kan nígbà tẹ́ ń dá mi.
Lord, we spoke to you.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ń ṣe bíi pé kò ní wá sí ìmúṣẹ.
There is a something between me and you.
Mo kàn ń lọ ilé ayé báyìí ni.
It's not coming to pass. I'm just going.
Olúwa, kíní yóò wá sí ìmúṣẹ?
This thing is not coming to pass.
Ṣé mo ṣe máa bá ìlànà eléyìí, Olúwa?
Will I be going like this?
Olúwa, ṣàánú mi.
Lord, have mercy.
Olúwa, ṣàánú mi.
Have mercy.
Olúwa, ṣàánú mi.
Have mercy, Lord.
Ṣé ẹ wá rí kinní kan? Ẹ gbé orí sókè gbé ènìyàn.
Come on, look up here.
Ṣé ẹ mọ̀ bí a sọ pé Ọlọ́run láàánú ènìyàn?
Ọlọ́run láàánú ènìyàn. A lè sọ pé ìfẹ́ ni Ọlọ́run.
God is love.
Kíní kan wà tí mo fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ lónìí.
I want you to know something tonight.
Ẹ bẹ̀rẹ̀ pé kí ni?
What's that thing?
Ṣé ẹ rí ohun tí ènìyàn sọ yẹn tó sọ pé wọ́n ti bọ́ òun sí ìhòhò?
I have been naked.
Mo sọ pé kíní yẹn dùn Ọlọ́run.
This is so painful.
Gbogbo ènìyàn máa gbọ́, ó dùn Ọlọ́run. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ní ọjọ́ yẹn gangan ni Ọlọ́run ti ṣe ọ̀nà àbáyọ síbẹ̀?
That day, God has made another way of
Ṣé ẹ mọ̀ ṣá? But it was coded.
Ṣùgbọ́n a tọ́jú rẹ̀ pamọ́.
A bo kíní yẹn ni.
It was coded.
Wípé lóòótọ́ ohun tó ṣe yìí dùn mí, ṣùgbọ́n máa wá ṣe ọ̀nà àbáyọ.
I will make a room for substitute.
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ yẹn ni pé lóòótọ́ ènìyàn ò ní lè dá dìde fúnra ẹ̀.
You will not be able to rise by yourself.
Àfi tó bá rí supernatural force kan
Ṣùgbọ́n tó bá rí agbára látòkè kan wá that will be able to lift him up.
tó máa fi dìde. Force yẹn là ń pè ní àánú.
It is called mercy.
Ṣé ẹ get? Ṣùgbọ́n bí force yẹn ṣe wáyé rèé.
This is how the force came to be.
Nígbà tí ènìyàn sọ fún Ọlọ́run pé a ti bọ́ sí ìhòhò tán.
I've been naked, Lord.
Nígbà tó súnmọ́ sálẹ̀, ìkáàánú ṣe Ọlọ́run.
God was so compassionate.
Ọlọ́run wá sọ pé, Èṣù, ìwọ ejò yìí tí ejò gbé wọ̀, ohun tó ṣe dùn mí o.
Now said, Satan, this snake, what you did was so painful.
Mo wà ní Genesis 3 o 15 mo wà báyìí. Ó wá ní ohun tí màá ṣe ni pé màá dá ọ̀tá sílẹ̀ láàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀.
This is what I will do. I will create enmity between you, your seed and her seed.
Ó wá ní ìwọ wàá bù ú ní gìgísẹ̀.
You will bruise his heel.
Gbogbo èèyàn ẹ wò kẹ̀. Ó ní wàá bù ú ní gìgísẹ̀.
You will bruise his heel.
Ó ní ṣùgbọ́n òun á fọ́ ọ ní orí.
He will break your head.
Ṣé bí ẹ ti gbọ́ bẹ̀yẹn rí àbí? Ẹ bèèrè lọ́wọ́ mi pé ibo ló ti ṣẹlẹ̀. Ẹ bèèrè lọ́wọ́ mi pé ta ni irú ọmọ?
Who is it?
Ẹ mọ irú ọmọ ṣá. Irú ọmọ, ẹ wò kè. Òun ni ẹni tí a gbé kọ́ sí orí igi.
The person that was hung on
Ṣé ẹ rí ọjọ́ tí a gbé ẹnìkan sí orí igi?
The day the person was hung on the tree, as he was hung,
Bá a ṣe gbé sórí igi báyìí, àwọn ènìyàn nísàlẹ̀, àwọn mú ìṣó, wọ́n ń gbé sí ẹsẹ̀, wọ́n ń kọ ìṣó mọ́, wọ́n ń kọ ìṣó mọ́.
they put They are putting
Wọ́n rò pé àwọn ń ṣe nǹkan tí ní ara wọn.
They thought they are doing
Wọ́n ò mọ̀ pé iṣẹ́ Ọlọ́run làwọn ń jẹ́.
They are fulfilling the works of God.
Hello? Wọ́n ò mọ̀ pé kí ni o?
They don't know that they are fulfilling the works of God.
Ọwọ́ ń kọ́ mọ́.
As they are doing it, as they
Bó ṣe ń kọ́ mọ́ yẹn, wọ́n ń bù ní gìgísẹ̀ nìyẹn.
They are bruising his heel.
Kíní yẹn ń dùn. Ṣùgbọ́n bí ẹ̀jẹ̀ ṣe ń bọ́ lára títí ẹ̀,
As the blood is coming out,
ṣe ni orí èṣù ń fọ́ gbà.
The head of Satan is breaking.
Orí èṣù ń fọ́ gbà. Orí èṣù ń fọ́ gbà. Torí ẹ̀ ló jẹ́ pé mo fẹ́ kí ìjókòó yìí mọ̀ lónìí.
That's why, let me tell you tonight, there's a word.
Ọ̀kan wà nígbà tí wọ́n ń kan Jésù mágbélébùú.
As they are nailing Jesus on the cross, the first statement, Have mercy on them, for they know not what they are doing.
Tó pè ní ọ̀rọ̀ àkọ́kọ́. Tó ń sọ pé bàbá dáríjì wọn. Torí wọn ò mọ ohun tó ń ṣe. Gbogbo ìjókòó àti gbogbo ẹni tó ń gbọ́ ẹgbọ́ o. Ọ̀tá kan wà nínú ìpàgọ́ yẹn tí ò fẹ́ kí ọ̀rọ̀ yẹn bọ́ta lẹ́nu Jésù.
There is an enmity in that. There is an enemy in that gathering that don't want Jesus to say it.
Ẹ bèrè pé ọ̀tá wo ni? Èṣù ni ọ̀tá yẹn. Torí ó mọ̀ pé tá a bá dáríjì wá, a ti gba àánú nìyẹn.
He knew that if we are forgiven, Mercy has as
Bí Jésù ṣe sọ pé bàbá dáríjì wọ́n, torí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe.
Lord, have mercy on them. They don't know what they are doing.
Ṣe ni kíní yẹn ń ká ọ̀tá lára.
The devil was
Ṣùgbọ́n bó ṣe ń gbá òun mọ́lẹ̀, orí tiẹ̀ ń fọ́.
as they are doing it,
Nígbà tí orí ẹ̀ wá fọ́ tán, inú Jésù la wá ti àánú bọ̀.
when his head was broken, Mercy now entered Jesus.
Ìgbà tí a wá padà sí Hebrew yẹn, màmá ṣe débẹ̀. Ó wá ní ẹ máa gbọ́ o, chapter 2 náà ni o, verse, mo ti wà ní verse 9, 10 báyìí. Ibi tí mo wà yìí náà ni ó wá ń sọ ń bẹ̀ pé lóòótọ́ a ò rí pé ènìyàn jẹ gàba mọ́.
Hébérù orí 2 ẹsẹ̀ sí. It has not shown that we are dominating.
Ó wá ní ṣùgbọ́n ó yá.
But
Àwa rí ẹni tí a dá relẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ.
Hey!
Àní Jésù.
Àní Jésù.
Ẹni tí a fi ògo àti ọlá dé ní Nítorí ìjìyà ikú.
Ẹ pàṣẹ, yes ma, ó yẹ, okay ma. Bẹ́ẹ̀ ni ma.
Kí ó lè tọ́ ikú wò.
Bẹ́ẹ̀ ni ma.
Fún olúkúlùkù ènìyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ dúró. Kó lè tọ́ ikú wò.
That he might taste death.
Òun la ṣe gbé lọ òkè.
That's why he was hung.
Àánú ló gbé lọ òkè.
Mercy took him up.
Àánú ló kàn mọ́gi.
He hung him on the tree.
Àánú ló kàn lẹ́sẹ̀.
He now
Àánú lẹ̀jẹ̀ fi bọ́. Ìgbà tó ń sọ̀kalẹ̀, àánú ló fi bọ́lẹ̀.
When he was descending, Mercy made him to descend.
Ó wá kí ló wá sọ bó ṣe ń sọ yẹn? Ó yá o, ẹ máa gbọ́ bí o, nítorí pé ẹ máa gbọ́.
Nítorí pé ó yẹ fún.
It became Ó yẹ fún.
Nítorí pé ó yẹ fún. Nítorí ẹni tí ohun gbogbo ṣe wà.
Ẹni tí ohun gbogbo ṣe wà.
Àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà.
Bẹ́ẹ̀ ni.
Ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo.
Hey! Láti mú ọmọ púpọ̀ wá sínú bọ́.
To bring many sons into glory.
Ibi tọ́rọ̀ yẹn parí sí nìyẹn.
That's where the word finished.
Ṣé ẹ rí pé èṣù jẹ̀bi? Ẹ Ẹ sọ pé èṣù jẹ̀bi. So inú ẹni tá a fi ògo sí rè.
This person, glory reside in him.
Ṣé rí ìgbà tí ọkùnrin one two three yẹn wá ń lọ?
When the man was going
Lára orin tó kọ níbẹ̀, orin yẹn ni pé ó mọ̀ pé ẹni tí ò bá ti ráàánú gbà, ilé ayé kọ́ ló wá.
from one of the things I said, he knew that if you don't receive mercy, he has not come to this
Now àánú ti wá kúrò ní forgiveness nìkan, àánú ti wá di divine advantage fún everybody tó o bá ti wá ilé ayé, tó o bá ti rí àánú gbà, o kò wá lásán ni.
Àánú jẹ́ àǹfààní àtòkè wá. That if you come to this world, that without receiving mercy, A wasted life in
So o gbọ́dọ̀ rí àánú gbà.
You must receive mercy.
Ìgbà tí ọkùnrin yẹn wá ń lọ, Jésù ló ń pè o, Jésù ló ń pè o.
When the man was going,
Ó ní Jésù, ah, Jésù, àgbọ̀ àdúrà
mi.
Ọkùnrin yẹn nìyẹn o. Ẹ sọ̀rọ̀.
Pẹ̀lú mi.
Bàbá.
Ṣe kọjá mi.
Ẹ̀gbọ́n, ó ní máa kọjá mi.
Kọjá mi.
Ah. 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 Gbàtí ó.
Tí wọ́n bá pẹ̀lú mi.
Àlẹ́ arú àṣẹlẹ̀ bù ọ̀dà. Bàbá.
Ṣe kọjá
Gbogbo èèyàn, ẹ pariwo Jésù. Ẹ̀yin náà sọ̀rọ̀. Ilé ayé lẹ́yìn náà wáyé. Ọmọ Ọlọ́run o. Ah! God bless you. God bless you. Gbàtí o.
Tí wọ́n
Ẹlẹ́rú ọ̀sẹ̀ ni. Bàbá o.
Ṣe kọjá mi.
Orin kí ni mo porin yẹn lẹ́kọ̀ọ́? Orin arìnrìn àjò ni mo porin yẹn o. Orin kí ni mo pè é?
Songs of the pilgrims.
Orin kí ni mo pè é? Ẹ jọ, àwọn tá a jókòó yìí, kí làwa náà? Ẹ sọ̀rọ̀ sókè.
Sojourners.
Orin wo ni mo porin yẹn lẹ́ẹ̀kan?
The song of pilgrims.
Àwọn tá a jókòó ńkọ́?
We are sojourners.
Ṣé ilé wa lélẹ́yìí?
Is this our home?
Ṣé ilé wa lélẹ́yìí?
This is our home.
Ọjọ́ kan ń bọ̀.
A day is coming.
Ó máa fi àjò lẹ̀.
You are going to leave this world.
Ó máa lọlé.
You will go home.
Ṣùgbọ́n tí o bá ní Jésù, tí Jésù ò bá dé, tí Jésù ò bá dé, bíi pé èèyàn kan wà ní ayé asán ni.
But if you don't have Jesus, if Jesus did not enter, It's just there's no one that's come to this world.
Ṣé ẹni tí ẹni yẹn sọ ń bẹ̀ ọgọ́? Orúkọ míì tán fún Jésù.
Another name for Jesus here.
Ẹ bèrè pé orúkọ wo ni?
What name is it?
Àánú ni wọ́n fún.
Mercy.
Jesus is mercy personified. Àánú lọ fún. Òun lọkùnrin yẹn súnmọ́ bòmí tó ń sọ ń bẹ̀ pé ní ìgbẹ́kẹ̀lé ìtòyè rẹ̀, ó ní lèmi ò wojú rẹ̀. Ha! Ó ní mo wojú rẹ̀. Ó wá ní wo ìbànújẹ́ ọkàn mi sàn.
I look unto you. Look at my pain.
Ó ní fi ìfẹ́ rẹ̀ gbà mí.
And let your mercy, your love, let receive me.
Ah! Hey! Gbogbo èèyàn ni kò sọ̀rọ̀. Háyà! Nígbà kẹlẹ́ nígbẹ́kẹ̀lé
Ìtòyè rẹ̀.
Lẹ́yìn
Yóò
wọ́n bá.
Jẹ́ ọkàn mi.
Ìfẹ́ rẹ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ lórí ìjókòó àtọ́rí ìdúró yá. Parada lusa. Bàbá.
Lẹ fi jókòó báyìí.
You are seated because of a mercy.
Ṣùgbọ́n ìpele ìpele làánú wà.
Mercy is in stages.
Mo sọ fún wọn láìpẹ́ yìí.
I told us once.
Mo ní àánú bí a kọ́ ó wà.
Mercy as it was written.
Written. Bá a ti kọ́ nípa ayé rẹ̀.
Written concerning your life.
Ìgbà tí Jésù ń bọ̀ láyé.
When Jesus was coming, he was coming
Wọ́n ní ó ń bọ̀ nínú ìwé bí a ti kọ́.
as it was written about him.
Àwọn kan rí àánú gbà ní ìdúró bó ṣe wà yìí lóòótọ́.
Some people have received mercy,
Ṣùgbọ́n wọn ò rí àánú gbà bí a ti kọ́ fún wọn.
but they did not receive mercy according to how it was written concerning them.
Torí purpose tí wọ́n gbé dání
Èrè nǹkan tí wọ́n mú dání out of 100, they have not actualized two, and the days are going.
nínú 100, wọn ò tí ì parí méjì mbẹ. Ọjọ́ wọn dẹ̀ ti ń lọ láyé. Ọjọ́ ti ń lọ lé ayé.
Days are going.
Wọ́n máa kúrò ní ayé ní aago 6.
They will soon leave this world by 6.
Wọ́n ti wà ní aago 5 wọn.
They're already in the 5 p.m. or so.
100 tó gbé dání.
The 100 in their hands.
Wọn ò tí ì rí méjì parí mbẹ.
They're not able to actualize two.
Ẹ mọ ohun tí ọkùnrin yẹn sọ.
What did the man say?
Òun la máa ṣe lónìí.
This is what we are going to do.
Ní ibikíbi tó o bá wà.
Wherever you are, the Bible tells us that you don't have an high priest.
Bíbélì wí pé àwa ò ní olórí àlùfáà. Ó reverse Jésù padà ní o.
Ah.
Ó ní tí tí wọn kò lè fọwọ́ tọ́ Fọwọ́ tọ́ ohun tó ń ṣe wá.
That's that cannot be touched. Touched. That does not know what is this person.
Ó wá ní ẹni yìí. Ó ní ó lè ṣe.
He can do it.
Ó wá nítorí ẹ̀ gbogbo ènìyàn. Ó ní ẹ wá pẹ̀lú ìgboyà sí ibi ìtẹ́ àánú.
Every one of us. Come.
Pẹ̀lú ìgboyà.
Ìwé orin yẹn wá sọ pé ó ní ní ìtẹ́ àánú, ó ní jẹ́ kémi rí, ó ní ìtura dídùn.
Come to the throne of mercy to receive
Ha.
comfort.
Gbogbo ènìyàn pátá tó mọ̀ pé ìyà àánú ń jẹ́.
You know that you are in dire need.
Máa bọ̀ níwájú ń bí.
Please come to the front.
Jẹ́ á jọ gbàdúrà.
If you know that you are in dire need of
Ló ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wo ọ̀dọ̀ Jésù, máa bọ̀ báyìí.
the position you are. Come on.
Jẹ́ á jọ gbàdúrà.
Let's just pray together.
Ìwọ tó jẹ́ pé ọ̀dọ̀ Jésù kọ́ ló ń wò tẹ́lẹ̀.
You have not been looking at Jesus before.
Ó wo òkè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
You are not looking up before.
Lọ sí àwọn tó ní ayé àti ọ̀run.
You need mercy now.
Ilẹ̀ ló ń wò.
You are looking down.
Bàbá kan ló gbójúlé.
You believe in someone.
Màmá kan ló gbójúlé. Ìyanu ìdè ń jẹ́ ìkáàánú wà. Máa bọ̀ báyìí sí ibi ìtẹ́ àánú.
There is compassion. Come to the throne of mercy.
Ìtẹ́ àánú ni o.
This is the throne of mercy.
Máa bọ̀.
Let's come.
Wá rí ìtura dídùn.
To come and receive comfort.
Wá rí ìtura dídùn.
Comfort.
Níbí báyìí ní kó máa bọ̀. Wá rí ìtura dídùn.
If you need mercy, come, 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 come.
Nítẹ́ ọ̀yà ní tẹ́ àánú jẹ́ ẹ máa bọ̀. Ṣẹ́rí willingly ní kẹ́ ẹ máa bọ̀.
Ẹ wá.
Ẹ máa rí àánú gbà lónìí. Tura. Tẹ́dùn tẹ́dùn o.
Tẹ́dùn tẹ́dùn ṣe mọ̀.
Ayọ̀ máa gbàdúrà. Ẹ lè máa rí àánú gbà. Willingly ní kẹ́ máa bọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Alẹ́kùn sàlẹ́mù ọ̀sán. Ẹ máa gbàdúrà ṣàánú. Ẹ máa gbàdúrà ṣàánú. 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 Ṣàánú mi.
Say, God, have mercy.
Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi. Ah. Wọ́n orísun o. Orísun ìtún. Àwọn tó bá kù kó máa bọ̀. Gbogbo èèyàn tó bá kù máa bọ̀. Yẹ fún ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ní ibi tí àánú. Ní ibi tí orí ọ̀fẹ́. Ẹ máa bọ̀. Ní ibi tí orí ọ̀fẹ́. Alẹ́ múra sàkàtà bọ́ọ̀sà. Ẹ pè Jésù. Ẹ pè Jésù. Gbogbo èèyàn. Ẹ pè Jésù. Ẹ pè Jésù. Ẹ pè Jésù. Ah. Jésù. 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 Ah. Jésù. Ah. Ọ̀sà ẹ help kan fún mi. Mo fẹ́ by the leading of Holy Spirit.
Gẹ́gẹ́ bí ìtọ́ni ti ẹ̀mí.
Mo fẹ́ máa gbàdúrà pẹ̀lú yín by the leading of Holy Spirit. Mo fẹ́ kí n pe ẹnìkan àbẹ́ni méjì kán bá mi gba orúkọ yín sílẹ̀, kán fún mi ní orúkọ yín, kí n gbé e lọ sí inú ìjọ Ebenezer Model Parish ní ibi tí omi ìyanu ń ṣàn, kí a máa gbàdúrà sí ń bẹ̀ kí àánú dẹ̀ ṣògo.
To pray on your names.
Kí a dẹ̀ gbọ́ testimony àánú yín yẹn. So àwọn team evangelical dà? Who can help me? Okay, wọ́n lọ́wọ́ báyìí. Ẹ bá mi gba orúkọ wọn sílẹ̀. Mo fẹ́ ní orúkọ bàbá yìí lọ́wọ́. Mo fẹ́ orúkọ daddy.
You follow this.
Ẹ bá mi gba orúkọ wọn sílẹ̀.
Please follow this way.
Bẹ́ẹ̀ ṣe ń lọ, ìyanu ń ṣẹlẹ̀.
Our evangelical team are waiting for you.
Ẹ̀yin ẹ kọ̀ọ̀kan orúkọ yín fún mi.
Please write your name down.
Èmi á máa gbàdúrà. Gbogbo èèyàn, ẹ̀ ń dé lórí ẹsẹ̀, gbàdúrà kan.
Let everybody rise up.
Kò sí ẹni tó wá bí tí ò ní rí àánú gbà.
There's no one that come here that will not receive mercy.
Ẹ pé orúkọ Jésù.
Shout the name of Jesus.
Kẹ́ ẹ tó gbàdúrà yẹn, ẹ nawọ́ báyìí gbé.
Before you pray this prayer, raise up your hands and say, In the throne of mercy, let me receive comfort.
Ní ìtẹ́ àánú jẹ́ kẹ́mi rí ìtura dídùn. Ṣé ẹ lè kọ orin yẹn? Gbogbo drums, everything ní kẹ́ ẹ lù.
Ní ìtẹ́ àánú o.
Ìtẹ́ àánú.
Ní ìtẹ́ àánú o. Bàbá jẹ́ kẹ́mi rí o.
Gbogbo èèyàn, ó yá.
Ìtura dídùn.
Bàbá, ó yá, ó yá, Jésù ní ẹ pè. Ẹ pariwo ẹ, ẹ pariwo ẹ, ẹ pariwo ẹ, ẹ pariwo ẹ, ẹ máa rí àánú gbà. Ó yá.
Bàbá àdúrà.
Àdúrà náà rè.
This is a prayer point.
Ìtàn tí mò ń sọ tipẹ́tipẹ́.
My before before story.
Olúwa, yí ìtàn náà padà pẹ̀lú àánú.
Lord, change my story by mercy.
Lord, change my story by mercy.
Olúwa, yí ìtàn mi padà pẹ̀lú àánú.
Yí ìtàn mi padà pẹ̀lú àánú.
Change my story with your mercy.
Ìtàn tí mò ń sọ tipẹ́tipẹ́.
The story that I'm saying before.
Ìtàn tí wọ́n mọ̀ mí mọ̀ lé wa.
My story that they know me.
Olúwa, yí padà.
Lord, change my story.
Pẹ̀lú àánú, ó yá, àdúrà. Ah. Everybody pray. Ah. Olúwa, yí ìtàn padà.
Lord, change my story.
Olúwa, yí ìtàn padà.
My story, Lord.
Ìtàn yìí. Ìtàn tí ò jẹ́ n rí ojú rere. Ìtàn tí ò jẹ́ n rí bó ṣe yẹ kí n rí. Ìtàn tó dá mi dúró. Change my story, O Lord.
Olúwa, yí ìtàn mi padà.
Ẹ gbàdúrà. Gbogbo èèyàn, ẹ gbàdúrà. Abẹ́ ọ̀run tó ṣí la wà yìí. Ẹ gbọ́. Ah! Abẹ́ àánú la wà yìí. Nínú ìtẹ́ àánú la wà. Olúwa, yí ìtàn mi padà. Obìnrin yẹn sọ̀rọ̀. Ọkùnrin yẹn sọ̀rọ̀. Ah! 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 Wọ́n bọ́ mi sí ìhòhò, Olúwa. Ogun ilé wa bọ́ mi sí ìhòhò.
I've been stripped naked.
Ogun ilé wa bọ́ mi sí ìhòhò.
I am naked, Lord.
Olúwa, fàánú daṣọ bò mí.
Lord, let your mercy.
Olúwa, fàánú daṣọ bò mí. Daṣọ àánú bò mí.
Endue me with your garment.
Daṣọ àṣírí bò mí.
Endue me with your garment.
Wọ́n bọ́ mi sí ìhòhò. Wọ́n fi mí ṣẹlẹ́yà gbèsè. Olúwa, daṣọ àṣírí bò mí. Daṣọ àṣírí bò mí. Rádà kọ́tà bára tó bàtà. Ah! Eh. Jésù Olúwa wa.
Amen.
Kí n tó gbàdúrà lé.
Before we say this last prayer, the Spirit of God is telling us tomorrow,
Ẹ̀mí Olúwa sọ pé ní ọ̀la, wọ́n ní gbogbo àìsàn tó bá wọ bí,
any sickness that enter into this gathering will not leave this gathering.
wọ́n ní kò ní fi pápá yìí sílẹ̀. Wọ́n ní kò sí orúkọ tí wọ́n lè máa pè é.
I don't know the name of that sickness.
Èmi gba Olúwa gbọ́ bẹ́ẹ̀.
I believe in God.
Wọ́n ní kò sí orúkọ tó lè máa pè é.
I don't know the name of that sickness.
Wọ́n ní pápá ìsọjí yìí ló máa bá lọ.
It will be swallowed here.
Ẹ nawọ́ sí pẹpẹ àánú báyìí, sí ọ̀kan báyìí. Gbogbo ènìyàn tó nawọ́, Jésù ó yá ṣàánú fún wa.
Amen.
Ẹ jẹ́ kí ohùn yín lé. Jésù Olúwa, ṣàánú fún wa.
Amen.
Jésù ọmọ Dáfídì, gbogbo àwọn tó nawọ́ yìí, mo ṣí ẹ̀dá yín nínú ẹ̀mí, mo ṣí ẹ̀dá yín nínú ẹ̀mí, mo ṣí ẹ̀dá yín. Ọwọ́ àánú kó wọnú ẹ̀dá yẹn lọ báyìí.
Amen.
Ọwọ́ àánú wọnú ẹ̀dá yẹn lọ báyìí.
Amen.
Ọwọ́ àánú wọ ẹ̀dá yìí lọ báyìí.
Amen.
Ọwọ́ àánú wọ ẹ̀dá yìí lọ báyìí. Màmá tí mo rí, ọwọ́ àánú wọ ẹ̀dá yìí lọ báyìí. Ìyà tó ń jẹ yín tipẹ́tipẹ́, ìyà yẹn ó dópin báyìí. Ìyà yẹn dópin báyìí. Ìyà yẹn dópin báyìí.
Tí n bá ti sọ eléyà mi ńlá méje kí n tó sọ̀rọ̀ mi lórúkọ Jésù, ìtàn tá a mọ̀ yín sí tẹ́lẹ̀, àmì ńlá méje, ìtàn yẹn, àánú Olúwa ó yí padà bẹ́ẹ̀. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì. Gbogbo team member, lórúkọ Jésù, mercy for celebration. Ẹ ṣàmì yẹ kí n tó gé máìkì lẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n ní nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, wọ́n lọ dàbẹ̀ ní tí ń lálà.
When the Lord take the captivity of Zion, like those that dream.
Ṣebí ẹ Like ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ ṣàmì ẹ̀ lẹ́ẹ̀méje.
Say this
Àánú fún celebration.
Mercy for celebration.
Láti pẹpẹ yìí lọ, everybody, lórúkọ pọ́tọ́pọ́tọ́ mímọ́, ó yá, ẹ gbé àánú Ọlọ́run bẹ́ẹ̀.
From this Amen.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Àmín, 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 àmín. Bẹ́ẹ̀ ṣe ń lọ, Olúwa kó máa sìn wá lọ. Ògo ní forúkọ Olúwa. Ní ọ̀la, gbogbo àwọn tó lè help ní kẹ́ ẹ mú dání. Olúwa ló sọ bẹ́ẹ̀ pé kò sí àìsàn tó dé báwọn ń bí tí ò ní lọ. Lórúkọ Jésù, a máa rí Ọlọ́run. Ògo á lè jẹ́ ti Ọlọ́run. Gbogbo èèyàn, ẹ pariwo ògo, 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 ògo. Ẹ dúró, ẹ dúró. Àwọn kan wọ́n ní wọ́n gbé omi wá, màá bless omi yẹn, ṣùgbọ́n kò yẹ kí n tí ì sọ eléyìí bọ̀, màá sọ lónìí, lọ́la náà màá tún sọ. Ṣe rí, ní ọjọ́ kẹta, ẹ̀mí Olúwa sọ fún wa pé ká prepare mantle kan fún everybody. Àwọn náà ń wò pé, ah, Olúwa ní gbogbo ẹni tó bá ti wá lágbà wípé ẹ prepare mantle fún wọn tí oníkálukú á mú kúrò ní pápá ìsọjí. Òun ló jẹ́ pé àfi kẹ́ ẹ help àwọn èèyàn. Ṣùgbọ́n for today, àwọn tó gbé omi wá lónìí, mo sọ̀rọ̀ jáde, omi yẹn kó domi àánú. Agbára jíǹde sọ̀kalẹ̀ sáwọn mi. Ẹ̀yin tí ẹ̀ gbé mi wá náà, ẹ̀ nà ọwọ́ yín, ọwọ́ yín, agbára jíǹde kó wọnú ẹ̀ lọ. Ọwọ́ yín, agbára jíǹde kó wọnú ẹ̀ lọ. Omi tẹ́ ẹ gbọ́dọ̀ ní, agbára jíǹde kó wọnú ẹ̀. Májẹ̀mú àánú kó ṣèdìdí ẹ̀. Ògo ni forúkọ Olúwa. Gbogbo ènìyàn á pariwo ògo, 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 ògo. One, two, go.
God bless you in Jesus' name. Ní ọ̀la ní Ebenezer Model Parish, Abiola Way, Minister Anointing Service ó máa wà ní agogo 11. Bákan náà, láti 9 o'clock ó máa wà fún àwọn minister check up, medical check up máa wà. Mọ́tò wà available. Àwa tá mọ́tò tá a bá wá, ẹ jẹ́ ká lọ síbẹ̀ tí wọ́n bá ti ṣorí ọ̀fẹ́. Gbogbo àwa tí mọ́tò ò bá tí ì gbé, àwọn mọ́tò kan máa padà, wọ́n á gbé wa. Gbogbo àwa.
Wa níwò.